Allahu ta'ala.
Abẹ́lẹ́wọ̀n Ọba subhanahu wa ta'ala kó bá wa ṣe àforíjì fún wọn.
Abẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó bá ní ṣàforíjì fún wọn o.
Kó bá wa kẹ́ wọn.
Kó bá wa kẹ́ wọn.
Àwọn nǹkan tí wọ́n fi kalẹ̀.
Àwọn tí wọ́n fi kalẹ̀.
Níyàwó.
Níyàwó.
Àti ọmọ.
Àti ọmọ.
Àti àwọn òbí.
Àti àwọn òbí.
Àti àwọn ará.
Àti àwọn ará.
Àti ọ̀rẹ́.
Àti ọ̀rẹ́.
Àtàládùúgbò.
Àtàládùúgbò.
Ọba subhanahu wa ta'ala kó bá wa tọ́jú gbogbo wọn.
Abẹ́ Ọlọ́run Ọba kó bá ní tọ́jú gbogbo wọn o.
Ọlọ́run Ọba kó má jẹ́ kí àpadà sí aburú kó tọ́ sí wọn.
Kọ́lọ́ má jẹ́ ká padà sí aburú ó tọ́ sí wọn.
Eléyìí tó ṣẹlẹ̀ yìí, èyí tí a lè ṣàfẹ́kù ẹ̀ ni.
Èyí tó ṣẹlẹ̀ yìí ń tà lè ṣàfẹ́kù ẹ̀ ni.
Torí pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ń sọ fún wa nínú Al-Qur'anul Karim.
Torí pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ń sọ fún wa nínú Al-Qur'an al-Karim.
Ó ní kullu nafsin dha'iqatul maut.
Ó ní kullu nafsin dha'iqatul maut.
Wa nabluukum bish-sharri wal khayri fitnatan wa ilayna turja'un.
Wa nabluukum bish-sharri wal khayri fitnatan wa ilayhi turja'un.
Ọlọ́run Ọba ń sọ fún wa pé gbogbo ẹ̀mí ni ó tọ́ ikú wò.
Ọlọ́run Ọba ń sọ fún wa wípé gbogbo ẹ̀mí tóun dá ni ó tọ́ ikú wò.
Kò sí iye ọjọ́ tá a lè lò láyé.
Kò sí iye ọjọ́ tó wù ká lò láyé.
À á padà kú náà ni.
Á padà kú náà ni.
Wọ́n padà sin wá náà ni.
Wọ́n padà sin wá náà ni.
Bẹ́ẹ̀ ni ẹni tí ó kúkú plane crash ó kúkú plane crash.
Bẹ́ẹ̀ ni ẹni tí Ọlọ́run ó gbẹ̀mí ẹ̀ láti àrí plane crash yóò kúkú plane crash.
Ẹni tí ó tẹ̀rì sínú omi yóò tẹ̀rì sínú omi.
Ẹni tí yóò tẹ̀rì sínú omi yóò tẹ̀rì sínú omi.
Gbogbo wa náà là á padà tọ́ ikú wò.
Gbogbo wa náà la padà tọ́ ikú wò.
So ló fi jẹ́ wípé.
Ló fi jẹ́ wípé.
Ìkànnú àwọn àfáà ń sọ wípé walaw ishta alfan thumma alfaini ba'daha fala budda min yawmin tasiru ila al-qabr.
Ló fi jẹ́ wípé ìkan náà àwọn àfáà ó ń sọ wípé walaw ishta alfan thumma alfayni ba'daha wala budda min yawmin tasiru ila al-qabr.
Kó o lo 1,000 ọdún láyé.
Kó lẹ́gbẹ̀rún ọdún láyé.
Kọ́lọ́run bá tún wá fún ẹ ní àǹfààní àti lo 1,000 ọdún 2 sí.
Kọ́lọ́hun tún wá fún ẹ láǹfààní àti lo 1,000 ọdún 2 sí.
Tó ń jẹ́ 3,000.
Tó ń jẹ́ 3,000.
Ìjọ kan náà ló padà sínú sàárè.
Ìjọ kan náà ní títọ́ bá tó padà sínú sàárè.
Eléyìí tá a bá wo ọ̀rọ̀ Ọlọ́run Ọba pé kullu nafsin dha'iqatul maut, gbogbo ẹ̀mí ni ó tọ́ ikú wò.
Eléyìí tá a bá wo ọ̀rọ̀ Ọlọ́run Ọba tó sọ pé gbogbo ẹ̀mí ni ó tọ́ ikú wò.
So tá a bá wo dáadáa, tá a wo Ànábì wa Muhammad
sallallahu alaihi Tá a bá wo dáadáa, tá a wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Tó bá ṣe pé èèyàn kan bẹ́nu ọmọ Ànábì Ádámọ̀ tí ó yẹ kó jáde láyé, Ànábì wa Muhammad
Tó bá jẹ́ wípé èèyàn kan bẹ nínú ọmọ Nábì Ádámà tí ò lẹ́tọ̀ọ́ kó jáde láyé, Ànábì Muhammad sallam ni ò bá jẹ́.
Kí ni gbogbo ọdún tó lò láyé? 63 years náà lànábì sallallahu alayhi wa sallam.
Ṣùgbọ́n ní tá a sọ pé kò yẹ kó jáde láyé yìí náà, 63 years péré ló lò.
Ká wá wo àwọn nǹkan tí ó gbé ṣe àti àǹfààní rẹ̀ tá à ń rí dòní.
Káwá wo ohun tó gbé ṣe àtàǹfààní rẹ̀ tá à ń rí dòní.
Torí náà èèyàn ò gbọ́dọ̀ gbàtàn jẹ́ wípé kò síkú lójú mi.
Torí náà èèyàn gbọ́dọ̀ gbàtàn jẹ́ wípé kò síkú lójú mi o.
Wọ́n bá sọ fún ọmọ ìyá wa Sheikh Abu Sufyan pé wọ́n ó jáde láyé lánàá, wọ́n ó jiyàn rẹ̀.
Tí wọ́n bá sọ fún ọmọ ìyá wa Sheikh Abi Sufyan wípé wọ́n jáde láyé lánàá, wọ́n jiyàn rẹ̀.
Ṣùgbọ́n Ọlọ́run Ọba subhanahu wa ta'ala fa'alu lima yurid.
Ṣùgbọ́n Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ọba ṣe yóò wú ni o.
Tá a bá wo àyà tá a kà yìí, Ọlọ́run bá ní wa nabluukum bish-sharri wal khayri fitnatan wa ilayna turja'un. Tí a bá wo àyà yìí, a rí pé Ọlọ́run Ọba ní a máa dán yín wò.
Tá a bá wo àyà tá a kà lẹ́ẹ̀kan, a rí pé ìparí rẹ̀ tọ́lọ́run sọ wípé a máa dán yín wò.
So gbogbo ìgbésí ayé wa àdánwò ni.
Gbogbo ìgbésí ayé wa àdánwò ni látọ̀dọ̀ Ọlọ́run.
Tí nǹkan bá ń dùn fún wa, àdánwò ni.
Tí nǹkan bá ń dùn fún wa, àdánwò ni.
Tí nǹkan bá ń korò fún wa, àdánwò ni.
Tí nǹkan bá tún korò fún wa, àdánwò ni.
Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó fẹ́ wo bó o là á ṣe lò ó, bó o là á ṣe ṣe, bó o là á ṣe react.
Ọlọ́run subhanahu wa ta'ala láwọn àsìkò yẹn ó fẹ́ wo báwo la ṣe lò ó, báwo la ṣe ṣe, báwo la ṣe react.
Ká wo Ànábì Suleiman alayhi salatu wassalam.
Káwa Nabi Suleiman alayhi salatu wa salam.
Kí ni nǹkan tó sọ?
Kí ni tó sọ?
Ó ní eléyìí Ọlọ́run Ọba mi ni liyabluwani a ashkuru am akfur.
Ó ní eléyìí Ọlọ́run Ọba mi ni láti lè bá a dán mi wò bóyá màá dúpẹ́ fún ni àbí màá ya kèfèrí.
Tó túmọ̀ sí pé bó o bá ń yínú owó, yínú ọlá, tó ń yínú mọ̀, ní tó bá wù kó o máa yínú rẹ̀ nínú nǹkan tí máa wù ọmọ ènìyàn, àdánwò tiẹ̀ nu.
Tó túmọ̀ sí pé Tó túmọ̀ sí pé tó o bá ń yínú owó, tó ń yínú ọlá, tó ń yínú gbogbo nǹkan dáadáa tọ́mọ èèyàn máa ń yínú ẹ̀, àdánwò tiẹ̀ tọ́lọ́ ń gbé kú ọ̀nà.
Tó bá yẹ pé kejì náà dẹ̀ ni àjálù oríṣiríṣi ń ṣe èèyàn, èèyàn kú ni, èèyàn ṣàìsàn ni, Èèyàn tálíkà ni, gbogbo ohun tó wù kó jẹ́ àjálù tí ọmọ ènìyàn ò fẹ́ tó ń jẹ́ ṣàrù lọ́dọ̀ wa ní, gbogbo àwọn nǹkan wọ̀nyí náà àdánwò náà ni.
Tó bá sì jẹ́ dàkejì náà ló ń ṣẹlẹ̀ sí ẹ ní àjálù àrélù, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni, àdánwò náà ní látọ̀dọ̀ Ọlọ́run.
Ṣé yóò tara para, yóò sọ̀sọkúsọ, yóò bu Ọlọ́run ọba, yóò bu ẹ̀sìn, àbí yóò ṣe sùúrù?
Ṣé yóò tara para, yóò sọ̀sọkúsọ, yóò bu Ọlọ́run ọba, yóò bu ẹ̀sìn rẹ̀, àbí yóò ṣe sùúrù?
Torí náà tá a bá wáyé Ọlọ́run ọba, walanabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfusi wath thamarat wa bashiri sabirin alladhina idha asabatuhum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un ulaika alayhim salawatu min rabbihim wa rahma wa ulaika humul muhtadun. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ní dandan ní ká dán yín wò.
Ọlọ́run ọba alékeọlá ó ní dandan ní ká dán yín wò.
Pẹ̀lú ìbẹ̀rù.
Pẹ̀lú ìbẹ̀rù.
Bákan náà á dán yín wò pẹ̀lú ebi.
Bákan náà á dán yín wò pẹ̀lú ebi.
Á dán yín wò pẹ̀lú dínkù.
Á dán yín wò pẹ̀lú ìdínkù.
Nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí.
Nísìn aṣàfẹ́kù kan náà ọmọ ẹ̀yà wa Sheikh Al-Alma'i.
Ní ìsìn aṣàfẹ́kù ìkan náà ọmọ ìyá wa Sheikh Al-Alma'i.
Bákan náà ìdínkù nínú nǹkan oko.
Bákan náà ìdínkù nínú kan oko.
Ìdínkù nínú ọrọ̀ ayé.
Ìdínkù nínú ọrọ̀ ayé.
Ọlọ́run ọba subhanahu wa ta'ala wa bashiri sabirin.
Ọlọ́run ọba sọ wípé wa bashiri sabirin.
Bí ànábì fún ní ròdùnú àwọn tán bá lè ṣe sùúrù.
Ìrì ànábì, àwọn tó wọ́n bá lè ṣe sùúrù láwọn àsìkò tá à ń sọ yìí, fún wọn ní ròdùnú.
Alladhina idha asabatuhum musiba. Àwọn tó ṣe pé tí àdánwò kan bá kàn wọ́n.
Àwọn tó ṣe wípé tí àdánwò kan bá kàn wọ́n.
Qalu inna lillahi. Wọ́n ní dájúdájú Allah ló ní wá.
Wọ́n ní dájúdájú Allah ló ní wá o.
Inna ilayhi raji'un.
Àti ń súnmọ́ bí ijó. Àti ń súnmọ́.
Dájúdájú ọ̀dọ̀ rẹ̀ náà sì la ó padà sí.
Dájúdájú ọ̀dọ̀ rẹ̀ náà là á padà sí.
Dájúdájú ọ̀dọ̀ rẹ̀ náà la ó padà sí.
Ulaika alayhim salawatun min rabbihim wa rahma wa ulaika humul muhtadun. Ọlọ́run ní àwọn tí àsàlátù àti kẹ́ Ọlọ́run ọba tí ó máa bánu.
Ọlọ́run ní àwọn tásàlátù àti ìkẹ́ Ọlọ́run yóò máa bánu, àwọn tí wọ́n ń bẹ lórí ìlànà nìyẹn.
Abẹ́lọ́run ọba subhanahu wa ta'ala, ọmọ ìyá wa Sheikh Al-Alma'i, kọ́lọ́run ọba subhanahu wa ta'ala kó bá wa kẹ́.
Abẹ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ọmọ ìyá wa Sheikh Al-Alma'i, kọ́lọ́run bá ní kẹ́ wọn o.
Ṣàforíjì fún wọn.
Kọ́lọ́run bá ní ṣàforíjì fún wọn o.
Ró àwọn ẹbí wọn àti ará àti ọ̀rẹ́.
Ọlọ́run bá ní ró àwọn ẹbí wọn àti ará àti ọ̀rẹ́, kọ́lọ́run bá ní ró wọn lójú o.
Kọ́lọ́run ọba subhanahu wa ta'ala wá fún àwa tó kù, kó fún wa lẹ́mìí gún àtàláfíà ara.
Àwa tó kù, Ọlọ́run bá ní bùn wọn lẹ́mìí gígùn àtàláfíà ara o.
Nígbà tí àsìkò wa bá tó, àbẹ̀lọ́run ọba subhanahu wa ta'ala kó pa wá sórí sunna.
Ìgbàkúùgbà tásìkò wa yóò tó, abẹ́ Ọlọ́run ọba kó pa wá sórí súnà.
Kó pa wá sórí Islam.
Kó pa wá sórí Islam.
Ọlọ́run ọba kó jẹ́ kí ká ní àtibọ̀tán tó dáa.
Kọ́lọ́n kó dákun kó jẹ́ alátúbọ̀tán tó dáa.
Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Jazakumullahu khairan. Ní ká dúpẹ́ fún stars.
Adúpẹ́ ọlọ́wọ́ ustaz wa.
Kí Allah mọ́sá bá san wọ́n ní ẹ̀san lóore.
Kí Allah má ṣàbà san wọ́n lẹ́san lóore.
Gẹ́gẹ́ bí àdéhùn tẹ́lẹ̀ pé àwọn stars wa ńlá méjì náà máa ṣe ọ̀rọ̀, máa bá a sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bá a ti ṣàdéhùn tẹ́lẹ̀ wípé àwọn ustaz wa ńláńlá méjì ni wọ́n bá wa sọ̀rọ̀.
Allah ò jẹ́ kádàrá pé kí àwọn stars wa ń bẹ abá wa débi yìí mọ́.
Allah ò kádàrá pé kí àwọn ustaz wa mú bí ayá bá wa débi yìí mọ́.
Àwa rò pé ó yẹ ká gba tító pẹ̀lú èyí tí àwọn stars wa ti sọ yìí náà.
Àwa rò wípé ó yẹ ká gba tító pẹ̀lú eléyìí tá a gbọ́ lẹ́nu àwọn bàbá wa yìí náà.
Ó jẹ́ pé walau kana kalima kí stars wa náà tán kádà fún bá ọmọ ìyá mi náà kan tiẹ̀ walau kana kalima.
Alhamdulillah wa salatu wa salam ala rasulillah wa alihi wa sahbihi ajma'in. Kí gbogbo wa.
A kí gbogbo wa o.
Ọ̀rọ̀ ọmọ ìyá.
A kú ọ̀rọ̀ ọmọ ìyá.
Ọlọ́run kí ọmọ sàláì san wá lẹ́san rẹ̀.
Abẹ́lọ́n kó má ṣaláì san wá lẹ́san lóore.
Bí àwọn ṣéèkù wa tí wọ́n bá wa sọ̀rọ̀ náà.
A sì kí àwọn ṣéèkì wa tí wọ́n bá wa sọ̀rọ̀ náà.
Fún wa ní ọ̀rọ̀ àmọ̀ràn tí ó dáa.
Tí wọ́n fún wa ní ọ̀rọ̀ àmọ̀ràn tó dáa.
Èyí tí yóò wúlò fún àwa tí a kù.
Eléyìí tí yóò wúlò fáwa tó kù.
Àròjúṣe tí mùsùlùmí tó máa ń ṣe fún ọmọ ìyá rẹ̀ tó bá jáde láyé náà kálukú wá wá ṣe yìí.
Ara ojúṣe tó lẹ́tọ̀ọ́ kí mùsùlùmí ó ṣe fọ́mọ ìyá rẹ̀ tó bá jáde láyé náà ni gbogbo wa wá ṣe yìí o.
Ọ̀rọ̀ Ànábì wa Muhammad
Sallallahu alaihi wasallam.
Inú hadith Abi Hurairah radiyallahu ta'ala anhu wa arda. Ó là nábì ní ẹ̀tọ́ mùsùlùmí sí mùsùlùmí, gbàmí àní mẹ́fà, gbàmí àní márùn.
Ó là nábì ní ẹ̀tọ́ mùsùlùmí sí mùsùlùmí, ìgbà míì á ní mẹ́fà, ìgbà míì á ní márùn-ún.
Nínú àwọn ẹ̀tọ́ bíi márùn sí mẹ́fà tá nábì dákọ.
Nínú àwọn ẹ̀tọ́ bíi márùn-ún sí mẹ́fà tá nábì dákọ.
Tó bá kú, ká tẹ̀lé òkú ẹ̀.
Nínú ẹ̀ ni pé tó bá kú, ká tẹ̀lé òkú ẹ̀.
Ó sì ti wà ní ọ̀rọ̀ ànábì náà pé tó kú mùsùlùmí bá jáde láyé.
Ó sì ti wà nínú ọ̀rọ̀ ànábì náà wípé tó kú mùsùlùmí bá jáde láyé.
Tá a bá gbìyànjú àti wẹ̀ àwa tá a wẹ̀.
Tá a bá gbìyànjú láti wẹ̀ àwa tá a wẹ̀.
Tá a kírun sí i la.
Tá a kírun sí i la.
Tá a wá tẹ̀lé dé tẹ́.
Tá a wá tẹ̀lé dé tẹ́.
Ọlọ́run fún.
Fún wa ní kírọ̀ méjì.
Ọlọ́run fún wa ní kírọ̀ méjì.
Kírọ̀ kọ̀ọ̀kan lọ́dọ̀ àwọn àfà.
Kírọ̀ kọ̀ọ̀kan lọ́dọ̀ àwọn àfáà.
Wọ́n ló ṣe déédéé bí òkè Údù.
Wọ́n ní ó ṣe déédéé gẹ́gẹ́ bí òkè Uhud.
Kéèyàn wá ná òkè Údù ní sílfà bí góòdù sójú ọ̀nà Ọlọ́run.
Kéèyàn wá náà òkè Uhud ní sílvà bí góòdù sójú pọ̀nà tọ́lọ́run.
Ẹ̀mọ̀rúládá tó wà ń bẹ̀ jàmá.
Sàmọ́rú ládá tó wà ń bẹ̀ jàmá.
Torí ẹ̀ akíkú arọ́jú.
Akíkálukú wa kú rọ́jú o.
Kọ́mọ̀sálá ìjẹ́káwa náà láti bọ̀ tán rí.
Kọ́lọ́ mọ́ṣálá ìjẹ́káwa náà látúbọ̀tán rẹ̀.
Ojúṣe tó pàtàkì téèyàn ṣe fọmọ yẹn ni òun náà láṣẹ.
Ojúṣe tó pàtàkì tí yẹn ṣe fọmọ ìyá ni òun náà láṣẹ yìí.
Àti kírun sí wọn lá.
Àti kírun sí wọn lára.
Wọn nọ̀rọ̀ Anabi sallallahu alaihi wasallam.
Ó sì ti wà nínú ọ̀rọ̀ Nabi sallallahu alaihi wasallam.
Wọ́n ní ma min muslimin yamutu fayaqumu ala janazatihi arba'una rajulan la yushrikuna billahi shay'an illa shafa'ahum Allahu fi. Anabi ní mùsùlùmí kan tó bá jáde láyé.
Anabi ní mùsùlùmí kan tó bá jáde láyé.
Tí akéré yẹn àrírú ẹ̀rí 40 èèyàn kírun sí la.
Ó tiẹ̀ wá kéré yẹn yẹn àrírú ẹ̀rí 40 èèyàn kírun sí i la.
Ọlọ́run gbà wọ́n lé nípẹ̀ fún.
Ọlọ́run ó gbà wọn lé nípẹ̀ fún un.
Ọlọ́run kọ́ mọ́sálá gbà wá lónípẹ̀ fún wọn.
Abẹ́lẹ́ kọ́lọ̀ bá nígbà wá lónípẹ̀ fún àfáà wa tó lọ.
Lẹ́yìn ìgbà tí a ti kírun sí wọn látọ́ sì ti sin wọ́n ni.
Lẹ́yìn ìgbà tá a ti kírun sí wọn lára tí wọ́n sì ti sin wọ́n.
Tó jójúṣe tó kù fáwọn ọmọ ìyá.
Ntójó ṣíṣe tó kù fáwọn ọmọ ìyá.
Òun náà ni kí a máa tọrọ àforíjì Ọlọ́run fún wọn.
Òun náà ni kí a máa tọrọ àforíjì Ọlọ́run fún wọn.
Bí yóò ṣe gàgàgà tó tẹ́ yóò súnmọ́ Ọlọ́run tó tí ò ní ní bùkátà sí ká máa tọrọ àforíjì.
Kò sí bẹ́ẹ̀ yóò ṣe gàgàgà tó tí yóò sin Ọlọ́run ọba tó tí ò ní ní bùkátà sí kó máa tọrọ àforíjì fún.
Ànábì sallallahu alaihi wasallam.
Torí Ànábì sallallahu alaihi wasallam.
Wọ́n bá sì kú tán báyìí, wọ́n máa sọ pé sallallahu istaghfiru li akhikum. Ẹ máa tọrọ àforíjì fọmọ ìyá yín.
Ẹ máa tọrọ àforíjì fọmọ ìyá yín. Ànábì ní tó bá sì kú tó báyìí.
Wasallallahu lahu tathbita. Ẹ sì máa tọrọ kọ́lọ́ ń fi ahọ́n rẹ̀ lé náà bí ìbéèrè àwọn màláíkà.
Kẹ́sì máa tọrọ kí Ọlọ́run fi ahọ́n rẹ̀ lélẹ̀ níbi ìbéèrè àwọn màláíkà.
Fa innahu al-ana yus'al. Ànábì ní wọ́n máa béèrè béèrè lọ́wọ́ ẹ̀ báyìí.
Ànábì ní wọ́n máa béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀ báyìí o.
Tí ò sátakò fún láti ọ̀nà súnà Ànábì sallallahu alaihi wasallam.
Lẹ́yìn tí o sátakò fún níbi kankan láti inú súnà Ànábì sallallahu alaihi wasallam.
Àdúrà tí ẹkù ní ìdí bá ti ń lọlé kó má jẹ́ ẹjọ́ làákàn máa rò.
Olórí àdúrà tó kù ní ìdí bàbá tí ń lọ ilé ká máa wí lọ kó má kọ̀ jẹ́jẹ́ lákàlákọ̀rò.
Bàbá tó rántí àfà òun náà ní ká tọrọ àforíjì, ká máa tọrọ àánú Ọlọ́run fún wọn.
Tá a bá tún délé náà tá a sì tún rántí àfà, òun náà ní ká máa tọrọ àforíjì, ká máa tọrọ àánú fún wa.
Wọn qul Allahumma ighfir lahu warhamhu. Ọlọ́run bá ní ṣàforíjì fún wọn, bá ní kẹ́ wọn.
Ká máa sọ pé Ọlọ́run bá ní ṣàforíjì fún, Ọlọ́run bá ní kẹ́ wọn o.
Inú tí ó wúlò fáfá lẹ́yìn ìgbà tí àfà papò dàjàmá.
Nínú tí ó wúlò fáfá lẹ́yìn ìgbà tá àfà papòdà.
Ní tí àwa lè ṣe fún wọn.
Lẹ́yìn táwa lè ṣe fún wọn.
Òun náà ni àwa tí a bá jàfà lówó ni.
Òun náà ni àwa tá a bá jẹ àfà ní gbèsè, àwa tí gbèsè wọn bá wà lọ́wọ́ wa.
Ká gbìyànjú láti rí i pé a dá padà fáwọn tí wọ́n já wọn aráalé wọn ni.
Ká gbìyànjú láti dá padà fáwọn tí wọ́n jára lé wọn o. Àwọn gbèsè àbá àfà lẹ́tọ̀ lọ́wọ́ wa, ẹ jẹ́ á gbìyànjú ká dá padà sọ́dọ̀ àwọn aráalé wọn o.
So bẹ́ẹ̀ náà tí ó súnmọ́ tí a lè tètè rí Sheikh Maruf Jawaro, bẹ́ẹ̀ bá ti ẹ̀dẹ́ Jawara ní Ẹ̀pẹ́, Sheikh Ahmad.
Tá a bá wá mọ̀ náà lé wọn, tá a mọ̀ ibi tá a lè mú lọ, ẹ jẹ́ á lọ sí Alminhaj ní Odò Ṣúọ̀là ní Jawhara, ká mú lọ síbẹ̀. Àtàwọn bá ti débẹ̀ tá a béèrè àwọn Sheikh abitẹ́ tiẹ̀ sọ pé látọ̀dọ̀ Abu Sufyan ni wọ́n ó dá yín lóhùn. Ó lè jẹ́ tíra, ó lè jẹ́ nǹkan kan tó bá ti wà lọ́wọ́ yín tó jẹ́ tó àfáà, ẹ jẹ́ dá padà fáwọn aráalé wọn o.
Àwọn tí Ọlọ́run bá sì kádàrá kó ṣe pé sáìdì àfáà náà ló fi sí.
Àwọn tọ́lọ́run bá ti kádàrá wípé sáìdì àfáà náà ló fi sí, tó jẹ́ pé àfáà jẹ́ wá ní nǹkan.
Ká yọjú pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú.
Tẹ́mi wa ò sì gbé láti yànda fáàfáà tó jẹ́ pé àwọn náà ní ìdí ẹ̀, ká gbìyànjú láti yọjú sí àwọn ibi tá a dárúkọ náà.
Pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú ni.
Pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú.
Kọ́lọ́n kó mọ́sálá ṣàforíjì fún wọn.
Kọ́lọ́ mọ́sálá ìṣàforíjì fún wọn o.
Kí kálukú wa náà ká láti bọ̀ tán rè.
Kó jẹ́ kí kálukú wa náà látúbọ̀tán rẹ̀.
Ó tẹ̀ já sí pé wọ́n ń gbé sí mi létí pé kan náà àwọn afá pé bóyá wọ́n tó fẹ́ ṣètò bó láti gba nǹkan kan fún wọn ní bọ̀tí yẹn. Mo ń wò pé àwọn kọ́mítì máa sọ̀rọ̀ lórí yìí kí kálukú wa ká
Madrasa ní ọ̀la inshallah, àwọn ọmọ tùlábà àti
ká fúri láti máa lọlé, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká dákun àwọn àtàgbọ́kọ̀ wa.
Gbogbo àwa yòókù wọ́n ní àfírí láti máa lọlé, àwọn tá a gbọ́kọ̀ wá ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ọlọ́run ó ṣọ́ wa délé o.
Allahumma amin. Shukran, jazakumullahu khairan, barakallahu fikum. Assalamu alaikum wa rahmatullahi.
Àwọn salamu alaikum, àwọn ọmọ ìyá àwọn àfà wọn wà pẹ̀lú alhamdulillah láti Ìlọrin.
Ẹ jẹ́ kí n fi lọ chat mi.
Àwọn ọmọ ìyá àfáà wọn ń bẹ pẹ̀lú wa láti Ìlọrin.
Ní bẹ́ sọ̀rọ̀.
Ẹ kúṣẹ́.
Òjò yìí ti ń gbọ́.
Sorry.
صلوا على النبي الكريم. Sátà Rashid. Wọ́n ní àti gbogbo ọjọ́ náà lápapọ̀. Pé ajá ọpẹ́ lọ́dọ̀ yín. Bí ẹ bá wà kó ọmọ ìyá wa.
Sáré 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 agbára sáré. Assalamu alaikum. Assalamu alaikum. Okay, mashallah. Wọ́n ti wà láì ní tó, alhamdulillah, ọlọ́ba wa ṣàlékún ìkẹ́ àtàforíjì fún Abu Sufyan. Àwa tá a kù tọ́ ọ̀dọ̀ ẹnìkankan wa náà, ọ̀dọ̀ ẹnìkankan wa o. Gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan wípé ẹ jẹ́ ká túbọ̀ ṣọ̀kan. Ẹ̀rí ẹ wo pé ẹ̀rí pé bí téèyàn bá ń ṣe dáadáa, bó ti máa ń rí náà rí lẹ́yìn wọn, ikú àwọn ẹni rere bó ti máa ń rí náà rí o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn náà ni wọ́n wá síbẹ̀ lẹ́yìn tí wọ́n kákúlẹ̀ ti ń gba ayé ẹ lọ. Abẹ́rẹ́ wa subhanahu wa ta'ala kọ́lọ́ba wa foríjì àfáà náà, kọ́lọ́ba wa túbọ̀ bá wọn papọ̀ mọ́ àwọn ẹni rere. Àwọn táwa ń bẹ láyé àtẹ̀mí àti ẹ tí a sì ń ṣẹ̀mí, gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ẹ jẹ́ ká gbìyànjú káwa náà kún fún iṣẹ́ rere, ká kún fún iṣẹ́ ìbádà. Abẹ́rẹ́ subhanahu wa ta'ala, gbogbo tá à ń ṣe ní ìbádà, ọlọ́jẹ́ kí abábi tó lérè. Ẹ jẹ́ ká máa rántí pé kò sígbà tá à ní lọ. La máa fi ń sọ fún wa, gbogbo tí a bá ní ẹgbẹ̀rún ká jẹ́ kó ṣe ìbádà. Gbogbo tá a bá ní, ẹ jẹ́ ká fi súnmọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run o, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run o. Abu Sufyan dìde wo yá àná, àwọn náà ṣì wà láyé o. Allahu Akbar. Dìde wo yá àná, wọ́n ṣì rí ìyàwó wọn, wọ́n ṣì rí àwọn ọmọ wọn láì mọ̀ wípé àsìkò ń bọ̀. Allahu Akbar.
Hello? Hello, someone.
Send message ó ń béèrè pé nígbà tí fẹ́ lọ kó.
Ìbàdàn ọ̀nà.
Ọyẹ sà, ọyẹ sà. Gbogbo wa àti ń darí lọ ilé lẹ́yìn ìgbà tí a ti gbé àfà sí àyè ibi tí Ọlọ́run pé wọ́n sùn sí. So gbogbo náà là ń lọlé báyìí. Àtẹ̀mí àti ẹ wá sí òun náà ní kú jẹ́ fún gbogbo wa o. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ rẹ o, ẹ jẹ́ ká hùwà rẹ o. Gbogbo tí a bá ṣe, ẹ jẹ́ ká rántí pé a lọ lè bọ́ lọ́ba ní ọjọ́ kan. Àfi ní ẹ̀ríkì mò ń tẹnumọ́, ẹ̀yin ọmọ ya mùsùlùmí, ẹ jẹ́ ká túbọ̀ ṣera wa lọ́kan, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Abẹ́lẹ́wọ̀n bá lékọ́lá, ọlọ́ba wa rọ́ ìyàwó wọn lójú àtàwọn ọmọ wọn àtẹ̀bí àtàrà, ọlọ́ba wa rọ́ wọn lójú o. So inshallah, ó rà pé a paná kámẹ́rà dé báyìí.